Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ọ̀pọ̀ èèyàn ń wò pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ọ̀tọ̀ ni táwọn gbọ́ lánàá, ọ̀tọ̀ ni táwọn rí lónìí. Ní táwọn gbọ́ lánàá ó tako ní táwọn rí lónìí. Ṣe rí ngbà tí ẹ̀gbọ́n bá débi ouch, tó débi yéè, tó débi hún, ó ṣe tán tí ó yọ nìyẹn. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, pé wọn ò tiẹ̀ kí yín. Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín tá a pè ní Ìbòsí o. Ẹ káàbọ̀ sí ìkànnì yín tẹ́ ẹ fẹ́ràn gan-an. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. A tún ti dé bá a ṣe ń dé nìyẹn láti tún máa fetí yín tó àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, láti ní ká tún jọ máa gbé ọ̀rọ̀ yẹ̀wò. Ẹ̀yin ẹ gbé yẹ̀wò lọ́dọ̀ tiyín, kémi náà gbé yẹ̀wò níbí. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò, ká gbé wò, ká jọ ọ́ wò, ká wo bí tá à ń lọ, ká wo ibo gan la ti ń bọ̀, níbo la dé dúró. Ìyẹn yóò pinnu ibo là ń lọ nílẹ̀ Yorùbá. A nílò láti ní àròjinlẹ̀ tó pọ̀. A nílò àròjinlẹ̀ tó pọ̀. Lára àwọn fídíò kan wà tí màá fi hàn yín láìpẹ́, ṣùgbọ́n kó tó di pé mo fi fídíò yìí hàn yín, ẹ ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ kẹ́ ẹ subscribe sí wa ní ìkànnì yìí lórí YouTube channel yẹn. Ẹ tẹ subscribe, ẹ tẹ agogo ìránnilétí yẹn, ẹ like fídíò yìí, kẹ́ ẹ sì drop comment yín bẹ́tò yìí bó bá ṣe ń rí lára yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lẹ́nu àìpẹ́ yìí, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wọ́n pariwo, wọ́n ní àwọn ò yíwọ́ padà lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Oríṣiríṣi èrò làwọn èèyàn ti ní lórí ọ̀rọ̀ yìí wípé àbà èyí ti rí, ẹ má sọ ẹ ṣe ni pé ṣe ló kàn dàbí pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kàn ń fẹnu yaran sọ́bẹ̀ lásán, àti pé ṣe ni wọ́n kàn ń pariwo fatafata, ariwo ò sì ṣe é, ìgbésẹ̀ ló ṣe pàtàkì. Ntẹ́mi ò bá rọ ìran Yorùbá pé ká mú lọ́kùnkúndùn ni pé dípò ká máa pariwo àwọn ìgbésẹ̀ ọ̀tun, ìgbésẹ̀ ọ̀tun báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la máa ṣe, èyí la tún máa ṣe, èyí la fẹ́ ṣe, ẹ ṣe jẹ́ ká máa ṣe é, káyé rí i pé a ti ṣe é, dípò pé a ó ṣe é tá a wá ní ṣe é. Ìyẹn ń kó bá wa gan ni. Tá a bá ní plan tó jẹ́ pé plan yẹn a ò fi sínú wa, ṣe la pariwo ẹ̀ síta, ẹ ti bà plan yẹn jẹ́ already, toró ṣeé ṣe kó má lè kẹsẹ̀ járí mọ́. Àwọn kan wà, wọn ò fẹ́ kí ọ̀pọ̀ nǹkan míì tẹ́ ń ṣe kó ṣeé ṣe. Nígbà tẹ́ bá wá sọ pé ẹ fẹ́ ṣe báyìí, wọ́n á mọ bá wọ́n ṣe máa dẹ́bùrú yín. Ẹ̀yin ẹ wo àgádágodo, bí àgádágodo kó ní ọmọ tó pé 2500, kí àgádágodo kó tó bíi márùn-ún, mẹ́fà, 10, 20, ọmọ wọn ò lè ṣíra wọn o. Ọmọ ẹyọ kan ò lè ṣí gbogbo ẹ̀. Ọmọ kọ́kọ́rọ́ kan ni ó ṣí àgádágodo kan. Bó ṣe wà nìyẹn. Tí mo sọ ò bá yé, kẹ́mi àti ẹ ká máa lorú mọ́tò kan náà, kọ́kọ́rọ́ mọ́tò mi ò lè ṣí mọ́tò ẹ, kò lè torí pé irú mọ́tò kan náà, model kan náà, colour kan náà tí mò ń lò ló ń lò, kó wá mú jẹ́ kó ṣí i, kò lè ṣíra wọn. Ìwọ̀nba lẹ gbọ́dọ̀ máa fi tí ń bẹ nínú yín síta mọ́. Kódà bójú ọmọ èyí èèyàn gan, ìwọ̀nba lèèyàn finú ara èèyàn mọ́, nítorí pé èèyàn lèèyàn máa máa jẹ́. Ká tó wá sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀ ń wo gbogbo wa la mọ itú táwọn Fúlàní darandaran tó ń fi àwọn èèyàn palẹ̀ wá ń bí. A ò pẹ́.
Pé ká sun rárá o mọ́ sun rárá, ṣùgbọ́n kó má kí bàbá tàwa làwa ń sọ. Àbí a sì pé ká kó lòlò mọ́ sun rárá, bó bá fẹ́ sun rárá kó sun rárá, má fi kí bàbá tàwa. Ń tà ń sọ nìyẹn. Lóòótọ́, bẹ́ẹ̀ bá wò kí ọya lọ́hùn-ún, ojoojúmọ́ ni wọ́n ń gbẹ̀mí ara wọn, tó ń para wọn pakúpa lọ́hùn-ún, tó ń dáná sun mọ́ṣáláṣí, tó ń dáná sun mọ́ọ̀sì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni ń kàròyìn ló ṣáà ti rí kà gbogbo etú, gbogbo ọṣẹ́ tí wọ́n ti ṣe sẹ́yìn. Wọ́n ti ń gbé kínní ń dí ọ̀dọ̀ tiwa báyìí. Ìyẹn sì la ò gbọ́dọ̀ fààyè gbà. Ariwo yẹn ni Sunday Ìgbòho pàápàá tí ó fi jẹ́ wípé ó ń jà fún ẹ̀tọ́ gbogbo ìlú. Ó ń sọ wípé ìran Yorùbá kò gbọ́dọ̀ di àtẹ̀mẹ́rẹ̀. Ṣe rántí kó tó di pé wọ́n lọ kógun jalè ẹ̀, kó tó di pé ó sàsálà fẹ́mi ẹ̀ tí wọ́n mú ṣíkún ní Benin Republic? Ẹ máa fọkàn bá ọ̀rọ̀ mi bọ̀. Lọ́wọ́ yìí ń sìn, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ní bí wọ́n bá kọ̀ láti yọ̀ǹda Sunday Igboho, àwọn ò yíwọ́ padà, àwọn ò jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá wà. N tí sì ń jẹ́ Yorùbá, ó sì ń jẹ́ Yorùbá síbẹ̀, nítorí pé agbára ń bẹ ńlẹ̀ Yorùbá. Àwọn ò fagbára hàn wọ́n, àwọn ò jẹ́ kó yé wọn wípé Àgbẹ̀kọ̀yà àtijọ́ òní ó sì wà lára àwọn. Àwọn ó sì fi agbára àbílẹ̀, ọgbọ́n àtinúdá àbílẹ̀, agbára Yorùbá, àwọn ò fi yọ Sunday Igboho kúrò nínú àhámọ́ tó wà. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n sọ nìyẹn? Ó dáa bẹ́ẹ̀, tó bá lè ṣeé ṣe bẹ́ẹ̀, ayọ̀ gbogbo wa ni ó jẹ́. Àmọ̀ràn tèmi fẹ́ gba ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà àti gbogbo Yorùbá lákọ̀ọ́kọ́ ó ní wípé tá a bá ní nǹkan kan tó dáa tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe é ni. Kì í ṣe pé ká máa fẹnu yaran sọ́bẹ̀ wípé a ó ṣe yìí, a ó ṣe tọ̀hún. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń pariwo pé àwa ìnà ó, kí ló dé tẹ wá sọ ọ́? Kí ló dé tẹ sọ wípé láìpẹ́ olóyè Sunday Adéyẹmọ Sunday Igboho pé yóò jáde kúrò látìmọ́lé tí wọ́n fi sí ní Benin Republic? Àwọn kan ń béèrè bẹ́ẹ̀. Mo wá rẹ́rìn-ín. Lérò tèmi o, kò sí nǹkan tó burú nínú ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn tó sọ, Ọlájẹ́ngbèsì. Kò sí nǹkan tó burú nínú nǹkan tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ wípé láìpẹ́ ìró ayọ̀ ń bọ̀, torí pé gbogbo ọmọ Yorùbá ni ó jò ó. Kò sí nǹkan tó burú mbẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ míì ti ń nírẹ̀wẹ̀sì ọkàn lórí ọ̀rọ̀ yìí. Ẹlòmíì tiẹ̀ ti ń gbà, ó ti fẹ́ máa gbàgbé, ó ti fẹ́ máa gbé kúrò lọ́kàn. Ọ̀rọ̀ wa ni wọ́n lọ́rọ̀ yìí, ọ̀rọ̀ ẹni olóòrùn roko, bó o bá rodò, bó o padà dé ibẹ̀ ló bá, torí ìlú wa ni. Kí ni wọ́n ń ṣàlàyé? Ó ní wípé kò sí tó burú bó ṣe sọ, tínú gbogbo wọn sì dùn wípé ní tòótọ́, torí àwa náà mọ àwọn oríṣiríṣi iṣẹ́ táwọn bàbá yẹn ń ṣe lábẹ́lẹ̀. Àwọn àgbààgbà Yorùbá kan wà tó jẹ́ àgbà tòótọ́, yàtọ̀ sí àwọn àríjẹ ní mọ̀dàrú, yàtọ̀ sí àwọn tó yẹ pé ikùn tí wọ́n gan nìkan ni wọ́n mọ̀, yàtọ̀ sí àwọn tí ikùn wọn ń dẹ́rù bà wọ́n. Àwọn àgbààgbà kan ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Gbogbo àwọn àgbààgbà tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀ wọ́n, àwọn gan sì mọ́ra wọn. Mo ṣe sàdánkátà fúnrú wọn. Màá mọ̀ọ́mọ̀, mi ò ní dárúkọ ẹnì kankan. Mo gbóríyìn, mo gbóríyìn fáwọn bàbá yìí. Ẹ wo bàbá àgbàlagbà yìí tó ń sáré sókè sódò lọ káàkiri láti gbà tí wọ́n ti mú Sunday Igboho. Bàbá yìí ò jókòó. Ṣebí jọ́ kankan wà gan tí wọ́n wá bàbá yẹn lọ sílé, wọ́n fẹ́ ṣèkọlù sí i.
Àtúnlọ̀ àgọ́ ọlọ́pàá, ó dá o, àwọn kan wá o, wọ́n wá da lérú, wọ́n yìnbọn o. Wọ́n láwọn ò rí ẹ̀rí àrí máa jẹ́ mi ìṣó láti fi ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn. Ikú ń dẹrẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkún lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Tíjọba bá dẹ̀ kùnà, tí ìjọba bá kùnà ojúṣe ẹ̀, kí ló dé tí àwọn ẹ̀yà tí wọ́n rí wípé wọ́n ń tẹ àwọn mẹ́rẹ̀ ò ní pariwo síta? Tó bá di pé ṣe là ń fárí apá kan tá à ń dápá kan sí, ọ̀nà ìdá téèyàn ò ní pariwo síta. Nísìnyí, ìjọba ilẹ̀ Benin Republic, wọ́n ti wá ṣàlàyé nǹkan kan. Wọ́n láwọn tó ti fi oṣù 6 kún sáà tí Sunday Igboho lò láti mọ́lé àwọn. Ó ti lo oṣù 6 kan já, bẹ́ẹ̀ bá kà á láti July 12 kọ́ yẹn, July 12, July 13, ok, July 19, tí mi ò bá gbàgbé, July 19 ni, July 19 ni wọ́n mú. Láti July 19, ó ti pé oṣù 6. Ẹ̀yin náà ẹ̀ka oṣù February làwà yìí, oṣù kejì ọdún 2022, July 19 lọ́dún 2021 ni wọ́n mú Sunday Igboho tó ti wà ń bẹ̀. Ó ń dùn wá, ó ń dùn gbogbo ọmọ Yorùbá, ó ń dùn gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn wípé kí ló dé tẹ́ni tó ń pè fún òmìnira àti àlàáfíà ló tó wà nínú irú ipò báyìí. Gbọ́ mi, Olóyè Yomi Aliu tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn agbẹjọ́rò fún Sunday Igboho ló jẹ́ ká mọ̀rọ̀ yìí. N tó wá ń dùn wá, tó wá wà ń bẹ̀rẹ̀, tó ń dùn gbogbo èèyàn ni pé ábà ìjọba ilẹ̀ Benin Republic, wọ́n láwọn ò tí ì rí Sunday Igboho, olóyè Sunday Adéyẹmọ, gẹ́gẹ́ bí ọ̀daràn, nítorí pé wọn ò tí ì rí ẹ̀sùn kan kìsì láti fi tì ń dì láti wé mọ́ lọ́rùn. Wọ́n láwọn ń ṣèwádìí náà ni, ìwádìí ń tẹ̀síwájú. Ìwádìí wo lẹ ṣe fóṣù 6 tí ò lórí, tí ò nídìí, tẹ́ẹ̀rí yọrí síbì kankan, tó tún wá jẹ́ wípé orí ìwádìí ẹ̀ náà lẹ tún wà báyìí, tẹ́ tún ní ẹ tún fẹ́ ṣe fóṣù 6 míì, ẹ fẹ́ kó lọ ọdún kan ń bẹ̀ ni? Àbà ayé àníkàn ò sí ń bẹ̀. Ń tá a mọ̀ lámọ̀, èyí tá a mọ̀ lámọ̀, ń tá a mọ̀ lámọ̀, èyí tá a mọ̀ lámọ̀. Gbogbo èèyàn ló ti rí i, gbogbo ojú ló ti rí i wípé ọ̀rọ̀ yìí bọ́nú kọ̀ọ̀kan wà ń bẹ̀, ejò lọ́wọ́ nú, nítorí pé ẹ lé ẹ mú, ǹjẹ́ ẹ̀sùn tó ń tó ṣe dà? Ìdí nìyẹn tí mo ṣe máa ń gbóríyìn fún Sunday Igboho lórí alẹ́ ọjọ́, òru ọjọ́ tí wọ́n wá ká a mọ́lé, tí wọ́n dàgbọ́n bolẹ̀, tí wọ́n bà dúkìá jẹ́, tí kò gbọ́wọ́ láti yìnbọn pa èèyàn rárá, tí kò sọ wípé òun fẹ́ ṣèkọlù padà. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn àmì pé àlàáfíà ní ń wá. Àwọn tí wọ́n ń gbébọn pààyàn, tí wọ́n lọ fọ́, tí wọ́n lọ sórí títì káàkiri lójú òpópónà, tí wọ́n dáwọn èèyàn dúró, tí wọ́n jí wọn gbé. Ẹni tí ń ṣe agbódegbà fún àwọn tí ń yìnbọn kiri, tí wọ́n ń gbébọn kiri yìí ńkọ́? Gumi, kí lè ṣe sí ọ̀rọ̀ tiẹ̀? Wọ́n ṣe nǹkan kan sí i, wọ́n ṣe nǹkan kan sí i. Tí a bá ní a máa wò ó, orílẹ̀-èdè yìí, olóòótọ́ yìí lẹ́ní, ẹni bá ń sọ òtítọ́ lọ̀tá ìlú nílùú wa, kò sì yóò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alájẹbánu, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ni wọ́n yan fanda. Ẹ wò gbà tí ọ̀rọ̀ Hushpuppi àti Abba Kyari tó délẹ̀, ṣẹ́yìn náà ń fojú wọlé ilé ọ̀rọ̀. Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ló débẹ̀, ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá, ọ̀rọ̀ ló débẹ̀. Ẹ wọ̀rọ̀ Abba Kyari, wọn láwọn ó gbé gbìmọ̀ kankanlẹ̀ Iléeṣẹ́ ọlọ́pàá tí ó mójútó ọ̀rọ̀ rẹ̀. Wọ́n kàn ń ṣe ọ̀rọ̀ yẹn bó ṣe wù wọ́n. Ẹ wò gbàtọ́ ọ̀rọ̀ Nnamdi Kanu délẹ̀, ẹ wo bí wọ́n ṣe mú un. Tó bá jẹ́ wípé ẹ̀yà míì nírú Abba Kyari, ẹ̀yin náà mọ tí ojú ẹ̀ ó ti rí. Iṣẹ́ kí ni ó ń bá ẹni tí wọ́n fẹ̀sùn kàn wípé ń jalè lólè lórí ayélujára, wípé ó ń lu jìbìtì, iṣẹ́ kí ló bá ṣe tó fi lè fi owó rọ̀gùrọ̀gùn yìí sákàǹtì ẹ? Gbogbo àwọn ìwádìí oríṣiríṣi tó fojú hàn, tó farahàn, wọ́n ti fìdí ẹ̀, wọ́n ti ṣèwádìí ẹ̀ débi tó lápẹ̀rẹ̀ ariwo ti sọ. Wọ́n ń jẹ lẹ́nu, wọ́n ń jẹ lẹ́nu, wọ́n sì ń jẹ lẹ́nu náà ni. Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alámẹ̀tí àwùjọ, àwọn òǹwòye ọ̀rọ̀, lágbára lọ́wọ́ Ọlọ́run, nígbà tí ó bá yí dọ̀la, wọ́n ń bọ̀ lórí ètò yìí láti wọ́n ṣàlàyé ibi tí wọ́n rí, torí tọ́mọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló mọ ibi tí ó wò sí, ibi táwọn ojú táwọn bá fi wo ọ̀rọ̀, ibi tí wọ́n wò sí, wọ́n bọ̀ ṣàlàyé. Ẹ̀yin èèyàn wa náà, ẹ láǹfààní láti máa dá sétò yìí nígbà gbogbo. Ẹ láǹfààní láti máa dá sí, ẹ máa drop comment yín. Bákan náà, lórí WhatsApp, ẹ láǹfààní àti máa fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Tẹ́ ẹ bá láwọn nǹkan kan tó ń jà rìn tẹ́ ẹ fẹ́ ká pariwo ẹ̀ síta, ẹ jẹ́ á mọ̀. Ẹ jẹ́ pé phone number kan fún yín tẹ́ ẹ kọ́ lẹ̀ báyìí báyìí. Ẹ jẹ́ pé WhatsApp number tẹ́ ẹ kọ́ lẹ̀ báyìí báyìí. WhatsApp nìkan ni o. Ẹ máa tàtẹ̀jíṣẹ́ síbẹ̀ fún wa. Àwọn tó bá yẹ káràlú mọ̀ tí ó ṣèlú láǹfààní, ẹ máa tàtẹ̀jíṣẹ́ síbẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ọmọ orílẹ̀-èdè tí ń bẹ káàkiri àgbáyé, ọ̀rọ̀ kàn yín. Ẹ máa tàtẹ̀jíṣẹ́ sórí 081 504 404 64, 081 504 404 64. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí Nàìjíríà, ẹ fi +234, ẹ fi yẹn síwájú ẹ̀. Now, ṣe rí áfíríkì, tàbí kí n sọ pé èyí tó pọ̀ jù ní ọmọ Yorùbá tẹ́ ẹ bá rí lónìí, ẹbí léèrè kí ni èròǹgbà ẹ̀, gbogbo tí ń bẹ lọ́kàn ẹ̀ ni bí ó ṣe sá kúrò Nàìjíríà. Gbogbo tí ń bẹ lọ́kàn ẹ̀ ó ní business tó máa ṣe, bí business ẹ̀ ṣe máa tẹ̀síwájú tó wó máa máa wọlé. Gbogbo tí ń bẹ lọ́kàn ẹ̀ ni bí ó ṣe ra mọ́tò kan bọ̀gìnì. Gbogbo tí ń bẹ lọ́kàn ẹ̀ ni bí ó ṣe máa yọ bí ọjọ́. Gbogbo tí ń bẹ lọ́kàn ẹ̀ ni bí ó ṣe máa bóbìnrin, bí ó ṣe báyàwó ẹ̀ lò, bí ó ṣe bóbìnrin sùn tí ó bímọ. Ẹ̀yin náà wá wo fídíò tí máa fi hàn yín, kẹ́ ẹ wo tí ń bẹ lọ́kàn àwọn Fúlàní wọ̀nyí. Kí ni wọ́n ń fojoojúmọ́ wọn ṣe? Torí pé nígbà tẹ́yìn ń sùn, àwọn ò sùn. Gbogbo tí ń bẹ lọ́pọlọ tiwa ní bá ṣe ṣe business, bá ṣe dókòwò, bí tẹ̀síwájú ó ṣe dé bá yé kálukú wa ń tà ń rò nìyẹn. Ṣé ẹ sì mọ̀ pé ọ̀gọ̀rọ̀ wọn, wọ́n ní ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ ni wọ́n ti ń pamọ́jọ tí wọn ò lè mójútó, tí ìṣẹ́ àtòsí mú wọn lọ́rùn dúdúdún, ó jẹ́ kó ro àwọn alágbára ayé wọ̀nyí lọ́rùn láti máa fi nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ fà wọ́n lójúmọ́ra, láti gbébọn fún wọn, ẹgbowó, wọn á gbàbọn, ẹgbowó. Wọ́n sì ti wọ̀ wá lára tán. Àwọn wo ní ṣọ̀kadà káàkiri àdúgbò wọ̀nyí nílẹ̀ Yorùbá? Àwọn wo ní ń gbé ọ lọ síbi iṣẹ́? Àwọn wo ní ń gbé ọ wálé láti ibi iṣẹ́? Ilé àwọn ọ̀rẹ́ rẹ tó máa ń lọ, àwọn wo ní ń gbé ọ lọ bẹ̀? Bó fẹ́ lọ rajà lọ́jà, ta ní ń gbé ọ? Ṣé báwọn Haúsá Fúlàní wọ̀nyí náà ni? Ṣé a lè sọ wípé àtijẹ àtimu náà nìkan ni wọ́n bá wá, àbí wọ́n wá lò wọ́n láti fi mú wọn fílẹ̀, láti fojú wọn ṣálẹ̀, láti mọ tìbútò róòlù wa? Ọ̀rọ̀ ìjà kẹlẹ́yàmẹ̀yà kọ́ lélẹ̀, ọ̀rọ̀ kẹlẹ́yàmẹ̀yà kọ́ mo mú wá, ìtanijí ni. Ṣé kò yẹ ká ṣọ́ra wa díẹ̀ tàbí ká ṣọ́ra wa dáadáa lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Máa fi fídíò yẹn hàn yín. Ẹ wo bí tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin wọn bó ṣe ti di jagunjagun, wọ́n ti sọra wọn di jagunjagun.
Yorùbá sì rèé, ṣe là ń làágùn làágùn. Àwọn ti sọra wọn di jagunjagun, àwa ń làágùn làágùn, à ń sáré kó lè dáa, kí lọmọ ó jẹ, kí láyé ó jẹ, bó lèmi náà ṣe tẹ̀síwájú ní iṣẹ́ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn làwa ń lé. Bẹ́ẹ̀ rọ́mọ Yorùbá tí ń bẹ nú, tí ń bẹ lágùn nígbèríko, iṣẹ́ oko ní í ṣe, ó ń dáko ni torí àtijẹ, torí àtijẹ. Bẹ́ẹ̀ rẹ̀ yìí tí ń bẹ nígboro, business tọ̀hún, business ti bí ń tán lé nìyẹn, kó gbogbo lè bá a bọ́ sí rẹ́gí ń tàn fojoojúmọ́ ayé tiwa ṣe ni. Ṣùgbọ́n àwọn kan bẹ nínú igbó ní desert tí wọ́n kọ́ bí wọ́n ṣe ń yin ìbọn lójú méjèèjì, tí wọ́n kọ́ báwo làwọn ṣe pààyàn. Ìjọba sì rèé ló ti fail wa yìí, ìjọba ló sì ti kùnà yìí. Ẹ wá máa wò ó, 2023 ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà sọ pé Yorùbá ò ní dìbò ní 2023, pé torí nígbà tí Yorùbá ò bá fi lóun ó dìbò, á jẹ́ pé Yorùbá ti dọ́gba òmìnira, ó ti dá wà láàyè tiẹ̀. Ṣé ká má tanra wa? Wọ́n dìbò, wọ́n dìbò, torí àwọn ọmọ Yorùbá yìí náà ní ó gbàrẹsì, ní ó gba ₦5,000 tí ó lọ dìbò. Àwọn kan nínú ọmọ ilẹ̀ Yorùbá náà ni. Ní East lọ́hùn-ún, àwọn yẹn náà sọ pé kò síbò, ẹ yọ̀ǹda Nnamdi Kanu. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé lára àwọn yìí náà ní ó tún lọ́ọ́ dìbò nínú wálẹ̀ Yorùbá ní ó gbé gbàgbó pò ń fẹ́ òun ní ká ẹ yàn sípò, ká ẹ dìbò fún. Àwọn olóṣèlú wa, ẹ̀yin náà mọ̀ pé wọ́n fi búrẹ́dì kó alómi ọbẹ̀ jẹ ní, wọn ò fìgbà kan sinmi tàbí ṣàárẹ̀, torí lórí ọ̀rọ̀ àtijẹ́ tí wọ́n ó nípò òṣèlú, wọn ò sì lè fọ̀rọ̀ yẹn ṣeré bí tí wò mọ́. Ẹ máa retí pé wọ́n dìbò lọ́dún 2023. Àwa ni ká ní plan gidi, àwa ni ká pinnu kí ni a fẹ́ ṣe, kí làwọn nǹkan táwa lè ṣe láti fi yí nǹkan padà sí rere láwùjọ yìí, kí làwọn nǹkan tá a lè ṣe ká pé bìrìkòtò, ká pé bìrìkòtò, torí ìsáṣọ Ọlọ́run pàká àpéwò mọ́ríwo ni. A nílò àpérò gidi. Ọgbọ́n wo la lè ta, báwo la ṣe lè ṣe é láti fi kápá àwọn wọ̀nyí? Ibi ọ̀rọ̀ dé dúró nìyẹn o. Ó ṣe pàtàkì ká fọwọ́ pàtàkì mú ọ̀rọ̀ yìí. Ó ṣe pàtàkì ká fi ọwọ́ pàtàkì mú ọ̀rọ̀ mi, torí pé a ò gbọ́dọ̀ dákẹ́, a ò gbọ́dọ̀ máa wò sùn. Ọ̀pọ̀ àwọn ọmọ wa tí ń bẹ káàkiri àwọn orílẹ̀-èdè míì lọ́hùn-ún nílẹ̀ òkèèrè, inú wọn ò dùn. Ẹlòmíì gan fẹ́ lè sọ pé kí ni òun jọmọ orílẹ̀-èdè yìí fún? Kí ni wọ́n bí sí Nàìjíríà sí? Nítorí pé ilé bàbá ọmọ ń bọ̀mọ́ lẹ́rù. Àwa Yorùbá a ti wá ṣe àṣìṣe tó pọ̀, a ti ṣe àṣìṣe tó pọ̀. Lára àwọn àṣìṣe tá a ṣe ni pé bẹ́ẹ̀ bá lọ ilẹ̀ Ìgbò lọ́hùn, bẹ́ẹ̀ lọ ilẹ̀ Haúsá, ǹjẹ́ ni wọ́n máa ń ta ilẹ̀ tiwọn fún yín bí? Mo béèrè ni o. Ṣé wọ́n ń ta ilẹ̀ tiwọn fún yín ni, àbí wọ́n ń fi háyà fún yín pé ó gbà á fún ọ, fi rent fún ọ 20 ọdún, 30 ọdún, 50 ọdún, 100 ọdún? Mo béèrè ni o. Kí wá lóde tó jẹ́ pé ilẹ̀ ẹgbẹ́ tán làwa ń tà? Lóòótọ́, ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà tó ní ìgbàmọ́ra, a máa ń gbà àwọn èèyàn mọ́ra, a nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ṣó yẹ ká ta ọjọ́ ọ̀la wa bí? Gbogbo ilẹ̀ tí bàbá tiẹ̀ fún ọ, ṣé ìṣe gbogbo ẹ̀lẹ́ tí fẹ́ẹ́ tà tán? Wọ́n láwọn ń ṣe real estate ní, ṣé ìṣe gbogbo ẹ̀lẹ́ tí fẹ́ẹ́ tà tán fáwọn orí olórí, fáwọn ẹ̀yà ẹlẹ́yà, ẹ̀yà míì? Tó bá yá, báwo ni wọn ò ṣe ní kó wa lẹ́rú? Ó yẹ ká máa bira wa léèrè. Ẹ̀yin náà wọ àwọn orílẹ̀-èdè tó ti làmìlaka, àwọn orílẹ̀-èdè ńláńlá yẹn, ṣé ẹ lè sọ pé ẹ fẹ́ ralẹ̀ ńbẹ̀, ẹ fẹ́ kọ́lé? Mo béèrè ní o. Wọ́n yà fi lease fún yín, wọ́n wá láwọn fi lease fún yín fọ́gọ́rùn ọdún. Wọ́n yà fi Lease ni wọn lè ta pátápátá wá di pé títí ayé láyé lọ́run, àtòkú àtàyè ẹ, ó ti ilẹ̀ yẹn ti di tiẹ̀. Bó o láṣẹ máa ta ohun ogún ìbí wa forí olórí, ṣó yóò rí bẹ́ẹ̀ ni? Ìran Yorùbá, ẹ jẹ́ ronú. Yorùbá ronú, bó o dẹ̀ fẹ́ máa ronú, àmọ́ ó ní pé ó gbọ́ o, bọ́rọ̀ ìbájáde ẹ̀ lójú tán. Ògúndé náà kọrin, ó ní Yorùbá rororo bí iná alẹ́, Yorùbá yóyóyó bí omi òkun. Yorùbá ronú o, ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á pe àrò ká pe ọ̀dọ̀fin inú wa o, ẹ jẹ́ á ronú. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì wa. Ẹ tẹ subscribe, ẹ tẹ agogo ìránnilétí yẹn, ẹ like ẹ, ẹ ṣeun gan ni. Ẹ drop comment yín o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ọ̀rọ̀ lẹ Yorùbá ò ní sú mi ńgbà kankan, torí pé òkè là ń lọ nílẹ̀ Yorùbá. Yorùbá gidi, tiwantiwa. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń subscribe sí YouTube channel wa. Ẹ like ẹ tágbó ìránnilétí yẹn o, torí àwọn àsìkò míì tí a bá gbà àwọn ètò míì jáde, kẹ́ lè láǹfààní láti máa bá wa jẹ̀gbádùn ẹ̀. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó lóṣù tó yẹ kó forí rù ní.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.